Máa ń lọ sí odò anytime nígbà yẹn àjọ máa ń lọ.
Ìgbòho ló sọ ló kọ báyìí. Sunday Ìgbòho ló sọ ló kọ, ló gbé lọ́wọ́.
Nígbà tẹ
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sunday Igboho ló
Bàbá Dámì Májàsọ̀lá olóògbé ọmọ ìlọ́wọ́ tó sọ ló kọ sínú ayọ̀ mi.
Ẹ farabalẹ̀.
Ó sóògùn fún ọ.
Ìmọ̀ màmá eléyìí lọ.
Ó lákàntì olóògùn.
Ìmọ̀ màmá eléyìí lọ.
Olóògùn ló gangan. Kò sí kékeré ọmọdé tó sọ fojú di.
Sọmọ yìí gẹ́gẹ́ lọ́mọ yìí.
Ọmọ èmi mo fi okó dì mí bí.
Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni yìí ọmọlúàbí ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ bí ẹni abiyì láwùjọ ní gbogbo ọmọ adúláwọ̀ tí ó mọ ìṣesí àti àṣà wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Pàtàkì ibẹ̀ ní èdè Yorùbá tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ojú tó dá ìwà.
Tí bá jẹ̀gbín ní ìdílé
Àṣé ìgbàyé gbádùn bẹ lára àwọn ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá àtàtà ní ilẹ̀ Áfíríkà.
Àfìsí àpáyé.
Yorùbá ni mí, ṣé Yorùbá ni ìwọ náà? Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ Yorùbá ló lè mú ìgbà yìí gbádùn bá wa láìlẹ́jà bákan nínú ní ilẹ̀ kóòtù òjìrè. Àṣà wa, ìṣe wa, ẹ̀sìn wa, ìṣesí wa ló fi irú ẹ̀yà tá a jẹ́ hàn níbikíbi tá a bá wà lórílẹ̀ àlàyé. Ṣó o ti wá rí i pé Yorùbá dùn láṣà, ó dùn lédè? Yorùbá Dùn Online TV, ìkànnì tó dára ni. Ẹ máa wò ó, kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.
Olúwa sínú
Ẹ̀rọ mi máa lẹ́kọ̀ọ́ mi eléyìí, ìmọ̀ máa gbé lọ.
Olúwa sínú ayọ̀ nù.
Ìmọ̀ máa gbé lọ.
So àjọ máa ń lọ sí odò anytime. Àjọ máa ń lọ sí odò anytime nígbà yẹn àjọ máa ń lọ.
Ìgbòho ló sọ ló kọ báyìí. Sunday Ìgbòho ló sọ ló kọ, ló gbé lọ́wọ́.
Nígbà tẹ
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sunday Igboho ló
Bàbá Dámì Májàsọ̀lá olóògbé ọmọ ìlọ́wọ́ tó sọ ló kọ sínú ayọ̀ mi.
Ẹ farabalẹ̀ o.
Ọmọ tá a bí nígbà tá a dé Ìbàdàn rèé. Ó tá a bí sí tẹ́sítákò lé bàbá rí jẹ.
Ó ní.
Tí bàbá Dámì náà Bẹ́ẹ̀ ni ọmọ rè.
Ẹ sọ pé wà lé bàbá rí jẹ.
Bàbá Dámì ló gbé lọ, ló sọ ló kọ.
Ní olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Igboho ló sọ ló kọ, ló fún ní sínà pé òun ló sínà fún wa.
Kábíyèsí.
Torí ìgbà tá a bí lọ́nà sí fún gbogbo wa.
Funfun báláwo. Àkàwé ò sí láyé lọ́run o. Ìmọ̀ máa gbọ́ mi eléyìí lọ.
Ẹ máa gbé lọ́mọ yọ̀dẹ̀.
Ẹ ti ń bẹ ẹ ó máa bẹ.
Ẹ bá dúró ègbò, ẹ bá jù sí Èkó. Ẹ jẹ́ kó náà lè dá dúró.
Àwọn bàbá ṣe rí bó ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kámọ̀ lè pè é.
Wọ́n máa fi ọ́dọ̀ ẹ sábà tọ́jú ẹ̀. Àwọn yóò mọ̀ sọ̀gùn fún ọ, yóò sì mọ̀ ṣèwé fún ọ, yóò sì jọ kàwé mọ́.
Ìwọ dáńkù.
Ó lákàntì tiẹ̀, ó náà lákàntì. Gbogbo ọmọ mi náà lákàntì.
Ṣé ìyá lè yọjú sí wa? Ee, wàhálà dẹ̀ wà ń bí yìí lónìí o. Èmi kẹ́ni kẹ́mi kẹ́ ṣeré wá ní o. Bàbá
Bó ṣe ṣe máa da.
Ẹ bá wù mí dáadáa, ẹ rí mi rí ní ẹ̀ẹ̀kan. Ẹ̀ẹ̀kan tẹ̀dẹ̀ rí mi rí yẹn, n rò pé bá irọ́ kankan nínú ọ̀rọ̀ wa.
Rírọ̀ òótọ́.
Torí jọ́ tẹ́ kọ́kọ́ rí wa, ẹ̀ ń wò pé kí la wá ṣe. Ẹ mọ̀ bàbá, ẹ dákun.
Ó wò pé kí ni wọ́n á ṣe sórí ìtumọ̀ báyìí.
Kí ni ṣe nǹkan tá wá ṣe? Kí mo wá sọ fún lọ́jọ́ yẹn?
Ẹ sọ pé ẹ máa post ẹ, pé gbogbo ayé dẹ̀ ló máa rí.
Pé wọ́n dẹ̀ máa pé.
Wọ́n á máa pè wọ́n.
Tọ́pẹ̀ wà gbọ́dọ̀ pé wọ́n.
N ò lè dógò, n ò lè jẹun.
Wọ́n pè wọ́n.
N ò lè dógò, n lè jẹun. Okó mi rọ, mo iṣẹ́ pa mi lórí, torútorú ni mo ń jóògùn.
Irọ́ lẹ bá.
Ó gan bí mo ṣe ń gúnlò náà lọ. Ajá ń pò yí ọjà nu. Ẹ wò ó, igi tó lọ wá lóko lógun lọ́wọ́ lọ́ fi ta fi jóògùn.
Kí ló sọ?
Ẹ wò ó, ṣé ẹ ti rí ilẹ̀ wo? Ẹ ìjọ tí lọ wá gi wá. Torútorú là jóògùn. Báyìí ṣe ń jò náà là ń sẹ́ǹdì ẹ̀.
Ẹ sọ fún mi, bàbá.
Bá a ṣe ń jò là ń sẹ́ǹdì tó ń kálukú.
Ìjọ tí mo wá yẹn, kí lẹ kọ́kọ́ rò lọ́kàn náà kó tó di pé orí báyìí kí lẹ.
Ó kọ́ rò bóyá sí é sí é ni.
Mo kọ́kọ́ rò pé ṣé ó máa dòótọ́ àbí kò ní dòótọ́, àmọ́ nígbà tó máa fi tọ́jọ́ kẹta tẹ wá yẹn tí mo dẹ̀ ti rí pé
Ọkọ̀ já bẹ́ẹ̀.
àná ọkọ mi gan ṣe mí.
Mo rù. Mo rù.
Abádáná wọn ní jẹun, wọ́n ṣàláwọn fẹ́ dá kọ́sítọ́mà lóhùn.
Mi lè jẹun àárọ̀ kọ́ ni.
Mo sì sọ fún wọn.
So
Ọkọ̀ já bẹ́ẹ̀, eré mo pé ó dò tán o.
Tẹ bá wò wọ́n dáadáa, babaláwo tó kọ̀ǹfàmù ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Èmi gan mọ̀. Torí wọn ṣẹ̀ṣẹ̀ wọn ṣe máa jẹ̀sìn nídìí iṣẹ́ yìí. Wọ́n máa ṣe máa jẹ̀sìn. Ẹ mọ̀ ọmọ yìí dáadáa.
Ọmọ ọkọ mi ni. Oògùn nìkan Olúwaṣínà.
Ẹ mọ̀ dáadáa.
Oògùn nìkan.
Oògùn ní.
Ó ń ṣògùn fáwọn ọ̀rẹ́ ẹ̀. Ìmọ̀ pawó.
Ìwọ dáńkù yìí.
Ìmọ̀ pawó láàrin ọ̀rẹ́, ìmọ̀ ṣe nǹkan fún ọ̀rẹ́.
Kékeré labẹ́rẹ́ kéré náà.
Ẹ bọ́ yá ọwọ́ olóyè Sunday Igboho tó Lọ fà á.
Bẹ́ẹ̀ni, òun ló gbé kékeré. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, olóògbé ló fún ló kọ Olúwaṣínà, ó kọ́ tó fún náà látẹ̀mọ́lá.
Olóyè Sunday Igboho ló fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àti tó yọ̀ sí ìyá Ádámì.
Ìyàwó bàbá Dámì.
Ṣé irọ́ ni wọ́n àti Tóyọ̀sí?
Irọ́, Tóyọ̀sí àti Tóbi, Tóyọ̀sí ni ìyàwó bàbá Dámì.
Ah, ok.
Là ń pè ní ìyá Dámì, ìyá Dámì, Tóyọ̀sí ló kọ tiẹ̀ jẹ́.
Tóyọ̀sí, ìyá Dámì. Bẹ́ẹ̀ni.
Tóbi.
Ya ojú wọn ya ogbẹ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí.
Tóbi.
Ẹni ọ̀rọ̀ kó lè bá àdúgbò papọ̀.
Tóbi ẹ̀gbẹ́ eléyìí.
Ok.
Ó ní wọn àti Dámì jọ jẹ́rọ̀.
Ok, ẹnìkan ju eléyìí lọ.
Olówó ajá jáde nínú.
Obìnrin yẹn àbí?
Tóbi, Tóbi o.
Ah, mi ò rí ẹni eléyìí.
Ó ń bọ̀. Ẹ̀gbẹ́ eléyìí.
Ok, bàtà adé nìyẹn, mi ò rí. Ok, onu àti Dámì ọmọ olóyè Sunday Igboho.
Àbí jọ́ mẹ́jọ síra wọn.
Ok, yẹn ju ọkùnrin yẹn lọ, àbọ̀kùnrin yẹn ju Dámì.
Tóbi ju Dámì lọ. Jọ́kẹjọ tí mo Àbí Dámì náà.
Jọ́kẹjọ síra wọn náà ni. Ẹ ìwà dáńkù yìí, ìwà kékeré yìí, bàdà olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, olóògbé lọ́sùn ní Adésínà, Olúwaṣínà Ayọ̀mí nílé bàbá Àríjẹ.
Kí ni àpè ẹ pé kí ni kan pẹ̀?
Ogun nìkan.
Ẹ kọ̀nfàmù ẹ̀.
Àwọn ọmọ wọn wá.
Inú mi dùn láti rí yín. Báwo lẹ ṣe mọ ẹ sọ̀rọ̀ pé ọkọ yín pé alágbára èèyàn ni? Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣé. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ṣe mọ̀ pé àwọn àgbà ní tógun ẹni bá dáni lójú, èèyàn máa fi ń gbárí ni.
Mo fẹ́ kẹ́ ẹ lọ gan-an bóyá mo pẹ́ lọ.
Èmi mọ̀ pé Ọlọ́run lálágbára, bọ̀ èèyàn tún gbúdọ̀ ṣe ìgbìyànjú. Tó ní tí wọ́n ń ṣe ó dá wọn lójú, èmi fi sọ pé alágbára ni wọ́n.
Àwọn èèyàn mọ̀ ń wò yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fọwọ́ sọ̀yà.
Fọwọ́ sọ̀yà. Ọwọ́ mi rè.
Ẹ dúró, ẹ dúró, pé tó bá ṣiṣẹ́ fún yàn, iṣẹ́ yẹn ó pìkì.
Bẹ́ẹ̀ ni, àti wípé ẹ mọ̀ pé Ọlọ́run sọ pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Tó tí wọ́n ní pé kí wọ́n ṣiṣẹ́, káwọn ìyá mi kán dẹ̀ fàṣẹ sí.
A jẹ́ wípé ẹ lè fọwọ́ sọ̀yà pé ìkan nínú àwọn alágbára ilẹ̀ Yorùbá lọ́kọ̀ tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé ilé agbára náà ti bí wọn.
Ilé agbára ni o. Wọ́n ní ẹ ò ọmọ àjànàkú kan kì í yàrá.
Yàrá ọmọ tẹ́yà bá bí.
Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló jọ. So bàbá tó bí wọn, iṣẹ́ tó ń ṣe náà nìyẹn.
Ẹ kún wọlé yìnbọn gan lẹ́yìn kan kọ́ wọlé. Ẹ lè yìnbọn lẹ́yìn kan wọlé.
Tóbi dórí láróńdó inú ilé wa gan-an.
Irọ́ ni.
Àṣẹ sí inú ilé gan-an.
Ẹ dúró, ẹ dúró, ẹ farabalẹ̀. Mi ì ṣe fíìmù pẹ̀lú yín o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè yìnbọn ṣe ń kọ́ wọlé.
Ara o. Èmi ìyàwó gan-an.
Ẹ ní sùúrù náà. Gbogbo nǹkan tá ń jẹ lẹ́yìn náà ń jẹ.
Lágbára Ọlọ́run.
Wọ́n á jẹ́ pé ẹ̀yin náà wọ́n lè jí ń gbé.
Ẹ ń gbé kàkà kí ọba ni.
Ẹ mọ̀ ní ó ti fọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn mọ̀ rò pé à ń ṣe fíìmù. Ẹ jẹ́ kó yé wọn pé kì í ṣe fíìmù là ń ṣe.
Kì í ṣe fíìmù là ń ṣe o. Ẹ tó gbé kàkà kí ọba kò síbi tí ó ti fọ́n o. Àṣẹ sí inú ilé gan láróńdó inú ilé tí ò ju 1.5 years lọ, ó wà lára ẹ̀.
Ní ọmọ rógódó ẹ̀kan yẹn. Ọmọ yẹn ti sùn.
Ó ti sùn.
Ẹ sá fi ilẹ̀. Ọmọ rógódó ẹ̀kan yẹn. Báyìí sí kò lè wọlé. Ẹ̀yin náà.
Nígbà tí mo bá jẹ jíjẹ, tá a bá tún dórí bẹ́ẹ̀dì, màá tún gbà lára tó tún ti lò. So
A jẹ́ wípé gbogbo ẹ̀ lẹ́ ń gbà pọ̀.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ wípé ẹ fọwọ́ sọ̀yà, ọkàn yín dẹ̀ balẹ̀ wípé nǹkan kò lè ṣẹlẹ̀ kẹ́ ẹ sá.
Rárá o.
Kí ló lè dẹ́rù báyìí?
Kò sí. Tọ́lọ́run ò bá tí sọ pé òun dé, kò tí ì sí. Tọ́lọ́run ò bá tí sọ pé òun dé, kò sí.
Ẹ̀yin náà. Ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ni.
Ìlú Mọdákẹ́kẹ́ la mọ̀ wá.
Bẹ́ẹ̀ni, ọmọ Oǹdó lèmi.
Ẹ dẹ̀ ti jẹ́ sára.
Ṣé ẹ rí mi ni?
Ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ni.
Wọn lè sáyìn ládàá kó wọlé.
Torí bá fọ wá ní.
Àwàdà lẹ́ ń ṣe, àwàdà lẹ́ ń ṣe. Wọn lè yìnbọn lù kó wọlé bẹ́ẹ̀ ṣe ní.
Láyéláyé.
Ayé Fúlàní.
Láyéláyé.
Ẹ fọwọ́ sọ̀yà wípé bàbá ẹ má bọ̀ bí mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìyàwó yín lẹ́ ti ń sọ̀rọ̀. Ẹ wá dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn. Mo fẹ́ kẹ́ mọ̀ ẹ bọ́ tí ẹ nídìí kankan, ẹ kàn dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ kàn dúró. Ẹ dígẹ́ fọwọ́ wọn sọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mi ní o.
Gbogbo ẹnu mo lè fi sọ, èmi rè.
Èèyàn ọ̀dẹ̀ ní rìgírẹ́tì.
Ìyàwó mi ní o.
Èèyàn ọ̀dẹ̀ ní rìgírẹ́tì.
Rárá o.
Àìrójú ọgbẹ́ lára omi.
Rárá.
Wọ́n ní atakóró kan kò lè mú ọmọ ẹ̀ wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti kó gun ọmọ mi wọnú àdó.
Atakóró kan
kò lè mú ọmọ ẹ̀ wọnú àdó. Àmọ́ níṣẹ́ èmi ti kó ọmọ tèmi wọnú àdó. Gbogbo wa ti pín lọ́kùnrin.
Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá náà kan náà mọ̀ sí bẹ́ẹ̀ fún ìyàwó àtọmọ ẹ dira.
Ẹ dira.
Pé kọ́ mọ̀ jẹ́ wípé ara wọn nìkan ni.
Ẹ máa ń jà fúnra yín nìkan ẹ wá jọba lọ́nu mọ́tò ní kí Fúlàní wá dá mọ́tò yín dúró. Ẹ wá ìṣẹ̀lẹ̀ àmọ́ bẹ̀rù. Wọ́n yóò yìnbọn sí ìyàwó mi, wọ́n mọ̀ yìí kan máa dó ìyàwó mi lójú mi. Nígbà tí ìṣèpé ẹ̀fẹ́ forí dólẹ̀, tí ìṣèpé mo fẹ́ máa dólẹ̀. Kàkọ́ ní ọyá kan ọyá máa dólẹ̀, máa dólẹ̀ kan máa dóyàwó ẹ. À mo ṣe ya aró yàwó mi. Tí wọ́n bá dá ní dúró tá a bá jọ sọ̀kalẹ̀ àjọ dúró tí ẹ̀ lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni àtẹ̀tí ò rẹ̀kùn.
Àtẹni tí ó tẹkùn wọ́n á jọ ọmọ òwò lọ́ọ̀kan ni. Tọwọ́ sọ pé lọ́ọ́ mú. Ẹni tó bẹ́ẹ̀ ta náà mọ̀ sọ pé lọ́ọ́ mú.
Bẹ́ẹ̀ ni. Ọkùnrin dé ọmọkùnrin ò tó.
Rárá o.
Ara gbé ní ayé kọ̀rọ̀ ní ayé ni gbogbo ọgbọ́n tá à ń dá yìí. Ẹja jewé. Ẹ bá ní òṣoògùn kó mọ̀ jewé dúmọ́. Ẹ bá ní òṣoògùn kó mọ̀ jẹ̀lúbọ̀ṣu.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ní òṣoògùn kó mọ̀ jẹlá. Ẹ bá ní òṣoògùn kó mọ̀ jẹ gbẹ̀gìrì.
Bẹ́ẹ̀ni.
Pásítọ̀ tó bá ní ọmọ ìjọ ẹ mọ̀ ṣe nǹkan kan ẹ mọ̀ ṣe kò jẹ gbẹ̀gìrì, kò jẹ wédú, kò jẹ lá, ṣé ò jẹ̀fọ́, ṣé ò wágbò, ṣé ò lo.
Kò jáwé. Kò wá gbò.
Ẹ wò ẹ̀yin ọmọ Yorùbá ẹ mọ̀ jẹ́ ká gbé ọpọlọ yín pamọ́.
Ṣé kò sí gbẹ́rẹ́? Ṣé pásítọ̀ sì gbẹ́rẹ́?
Ẹ̀yin náà.
Ẹ mọ̀ jẹ́ gbé ọpọlọ yín pamọ́ ẹ̀yin Yorùbá. Ta ló sọ pé kò ségbò? Ọmọ mi kan tún ní ta ló sọ pé kò séwé kò ségbò. Ẹ jẹ́ ká máa gbìyànjú, ẹ jẹ́ á dira, ẹ jẹ́ á dira.
Ká dira.
Jésù ní ń bọ̀ láìpẹ́ ọ̀kọ̀ọ̀kan ó ní ò lè pẹ́ mọ́ o. Jésù
Ẹ̀yin ẹ ti sún fọwọ́ rẹ̀ sọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yàwó mi ó dáńtọ́
Ẹ ṣe báyìí ṣe fíìmù.
Rárá o.
bá a ṣe fíìmù.
Fíìmù kẹ̀.
Ó dáńtọ́ àjọ gùn ni àjọ lọ ni.
Ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ni.
Àjọ gùn kájọ lọ ni àjọ rọjà ni.
Ẹ̀yin ẹ sì dùn o.
Ah, ọba tó ṣe dé nísìnyí.
Tọ́ba Tọ́ba bá jọ̀rọ̀ gba gbòòsì ẹ sì dùn o.
Kí ló dé?
Yóò yìí dìbọn lọ ní.
Àjàgbémira. Ogun bá ń bọ̀ lọ́tún lọ́sì àjàgbémira o. Ẹ sì dùn o.
Gbogbo báyìí lé básikẹ́ẹ̀tì ń di mi ṣòkòtò ní.
Lẹ́yìn
Anytime tó bá dé ṣèwọ́ ṣèwọ́ ni anything can happen.
Lé básikẹ́ẹ̀tì ń di mi ṣòkòtò ní.
Bó bá dé ó
Ẹ pé yọ̀dẹ̀ ṣẹlẹ̀ tẹ́ torí bọ́ gbó.
Ẹ káàbọ̀ láàwì, ẹ káàbọ̀ sí àgbàlá Olúwa.
Nígbà tá a wà nínú ilé ní bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, gbogbo wa láti sùn. Yàrá wa nìyẹn lẹ́yìn ìkùlé. Àwa gbọ́ tẹ́nìkan ń ké. Àwa méjèèjì la kọ́kọ́ jí nínú odò nínú ilé. Ọmọ ọkọ mi àgbà àwọn náà wà nínú ilé. Àwa ń gbọ́ sáǹdì yẹn, gbogbo wa bọ́ sí sitting room. Tó bá yẹ pé lòmíì ni, a máa sá pé kìnnì kan kìnnì kan.
Lẹ́yìn fẹ́ǹsì.
Ẹsẹ̀kẹsẹ̀ ọkọ mi gbébọn, wọ́n bọ́ sí ẹ̀yìnkùlé, wọ́n yin ìbọn yẹn, sáǹdì yẹn dẹ̀ lọ sílẹ̀.
Sakabula yẹn ké sakabula.
Tó bá yẹ pé obìnrin mi ni, irú bó ṣe bẹ̀rẹ̀ màá ti máa sọ pé ha kí ló ń ṣẹlẹ̀? Rárá o, àjọ dìde ni.
Àjọ dúró ní.
Ibi líle là ń bọ́ ọmọkùnrin, kì í ṣe ọmọkùnrin nìkan, àtọmọbìnrin pàápàá.
Àní àtọmọ àtìyàwó ẹjọ́ dúlé.
Bẹ́ẹ̀ ni, torí bí líle là ń bọ́ ọmọbìnrin náà tún ni.
Ẹ bá àwọn ẹgbẹ́ yín sọ̀rọ̀ tọ́jú obìnrin. Ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, ìsìdá ọkọ yín ṣe irú iṣẹ́ báyìí ni o, àbí wọn ò ṣe, ẹ jẹ́ ká dira. Ká dira látòrí ọmọ ọwọ́ títí dórí àgbà nínú ilé. Ká fún wọn ní jíjẹ, ká fún wọn ní mímu, ká fún wọn ní wíwẹ̀, ká fún wọn ní sísùn. Ká dira dáadáa torí òní kọ́, torí ọ̀la ni o. Torí òní kọ́, torí ọ̀la ni. Ẹ jẹ́ ká dira. Gbogbo ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, mo fẹ́ ká dira o. Torí pé kí ni? Obìnrin, àwọn obìnrin náà la láyé. Àwa la láyé. Torí kí táwa bá ṣe tì, tóbìnrin bá ṣe tì, wọ́n nílẹ̀ ló ń bọ̀ o. So ẹ jẹ́ ká dira. Ẹ jẹ́ ká dira.
Ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ ni.
Àyà ẹ̀yin bẹ̀rù.
Ẹ̀kejì tẹ́ máa wá bírè, ṣe báskẹ̀tì ń di mi, mi ìmọ̀ wọ̀, mi ìmọ̀ róró, always ni. Ó bá ti dé ẹ̀hẹ́n.
Ilé ìgbé yóò dé tẹ́ lọ́wọ́ tírẹ́lá tẹ́ máa sá lọ.
Kò sáyé ẹ rí pé n tí mo wọ̀ tẹ́tẹ́ fúyẹ́, ó dùn gbé. Ẹ̀rí mi, ó dùn gbé dáadáa, èmi rèé. Ó dùn gbé
Àwọn arógun mọ́sà obìnrin tó bá ti fẹ́ Mọ̀dẹ́kẹ́ ìlúkìlú tá a bá yá ti mú wọn ti dàkọ́ ni.
Ó dùn gbé.
Ìlú mi ọ̀kẹ̀rẹ̀ rí, mo yege mo dúpẹ́, ìlú ta tẹ̀dó ságbègbè tó dára.
Bẹ́ẹ̀ni.
Ẹ fọkàn mi balẹ̀.
Bẹ́ẹ̀ ni mo
Inú mi sì dùn wípé ọ̀jẹ̀ kan níbẹ̀, ọ̀jẹ̀ kan níbẹ̀ nínú akíkanjú obìnrin, ọ̀jẹ̀ kan níbẹ̀. A jẹ́ pé wọn kàn déédéé kíyàwó yín bíi wọn kàn déédéé kí.
Ilé mi kan, ọmọ mi tó kéré tó jọmọ ọdún 1 àti oṣù 5, wọn ò lè kì mọ́lẹ̀ kan jí gbé.
Lọ́mọ rógódó ẹ̀ kan yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Lọ́mọ rógódó ẹ̀ kan.
Ọmọ inú ilé ìkúsẹ́yìn odi.
Kì í sí.
Lọ́mọ rógódó yẹn.
Ọmọ inú ilé ìkúsẹ́yìn odi.
Bẹ́ẹ̀ ni bó ṣe ta pọ́npọ́n ni.
Ọmọ inú ilé kì í ṣe kí ni kì í kú sẹ́yìn odi, yóò yà dénú, yóò dénú ilé mi.
Nìkan. Gbogbo àwọn
Yóò mọ̀ mi, yóò dénú ilé mi.
Sínà Sínà máa bọ̀, ẹ̀yẹ máa lọ́ntì ẹ̀dúró ń tí Sínà wá bọ́bí.
Ogun nìkan.
Sínà ìwọ náà.
Ogun nìkan nìyẹn.
Ogun nìkan lẹ́ ń pè é.
Ogun nìkan.
Lẹ́lẹ̀ náà.
Ògbójú ọdẹ.
Lẹ́lẹ̀ rógódó yìí.
Wàláì.
Sínà rógódó yìí.
Ọmọ rẹ kó lè fún ẹ nísìnyí ni.
Sínà rógódó yìí.
Sí nǹkan bẹ́ẹ̀.
Lọ sí nǹkan kan bẹ́ẹ̀.
Wàláì.
Wọ́n lè fi bọ́ọ̀lù ọkọ̀ wọlé.
Normal thing.
Nọ́bà tí ni.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ yìí náà. Sínà tó bá wà wò dáadáa, iṣẹ́ ìbò ló ṣe rí sí?
Iṣẹ́ yìí is the best nínú gbogbo iṣẹ́. So torí lágbà tí èmi ti tí mo ti délé ayé o, láìgbà tí dáàdì mi ti kọ iṣẹ́ dókítà sílẹ̀, torí dókítà ni wọ́n ní ìgbà táwọn àyè kiri.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tí wọ́n fi ojú wa lágbà tí mi ti ń dàgbà tí mo ti ń rí mi rí iṣẹ́ míì yàtọ̀ sí iṣẹ́ tó dẹ̀ fi ń tọ́jú wa lélẹ̀ láti kékeré. Lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ ẹlòmíì ó lè jẹ́ iṣẹ́ ìdọ̀tí, lọ́dọ̀ tèmi o, iṣẹ́ gidi ni.
Bẹ́ẹ̀ni. Owó ògbé òórùn ni oníṣẹ́ babaláwo.
Owó ògbẹ́ òkè òórùn.
Owó ògbé òkè òórùn oníṣẹ́ babaláwo. Bẹ́ẹ̀ ni.
Ká tó lè rí ewé já, a ó torí bọ̀.
Kò easy. Mo gbọ́ ẹyọ bíbí bá lọ́jọ́ kan, mò ń sẹ́gùn ní gẹ́gẹ́ bí Owó ẹyọ.
Ẹ̀gún. Tẹ́mọ́ ńlá láyé àtijọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún gún.
Mo gún 41. Mo lò ní wákàtí 5 nídìí rẹ̀ kí n tó rí.
Àǹgó.
Owó ẹyọ tó le.
Bẹ́ẹ̀ ni.
Gbọ́dọ̀ ṣe dígún.
Mo jókòó ni. Mo sì bọ́ ṣòkòtò. Pé lónìí yìí, àjọ mú kan lẹ̀.
Owó ẹyọ kéékèèké yẹn. Ẹ káórì.
Bẹ́ẹ̀ ni. 41.
Àwọn iṣẹ́ mi náà tún wà tó jẹ́ pé èèyàn ó dẹ̀ máa gún báyìí, tó jẹ́ pé tí èèyàn bá ń gún iṣẹ́ báyìí, èèyàn lè sìn tó bóyá bíi 50 times nídìí ẹ̀, téèyàn ó dẹ̀ máa sin sá sá sá.
Tó mọ̀ mú kéèyàn máa sín slicksing.
Téèyàn máa sún sín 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 sín.
Ọmọ ológódé lẹ́nu. Báńpẹ́ báńpẹ́ báńpẹ́. Ọmọ ológódé.
Téèyàn máa sin iṣẹ́ wà lóríṣiríṣi.
Ọ̀sán lọ. Báńpẹ́ ẹ wá bọ̀ bíbá mi mọ̀ ń pè ẹ́.
Sọlá.
Bísọ́lá wá bíbá yìí. Ológódé náà. Ẹgún owó ẹyọ káórì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ogun. Ojókòó tì.
Ó ṣòro ogun.
Ó ṣòro. Iṣẹ́ tọ́pọ̀ ẹni bá ń ṣe, èèyàn gbọ́dọ̀ jọ gbárùkù tì.
Ẹ mọ̀ bíbá. Wá bíbá.
Èèyàn gbọ́dọ̀ jọ gbárùkù tì.
Ojú ẹ̀ lásán ni kọkàn tán náà sí. Ọmọ gbogbo wọn tí jáde ẹmọ ìjọba fún wọn náà. Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ fún wọn rú àwọn nǹkan wo?
Àwọn oògùn bọn, ayẹta àti àwọn nǹkan kan bẹ́ẹ̀ ni.
Ó jẹ kan níbẹ̀. Jáde ó fún ọ ní oògùn kíni?
Oògùn ayẹta, afọ́bọn, oògùn àjá àti àwọn.
Máa lọ.
Àwọn nǹkan kan.
A jẹ́ wípé wọ́n sòsè débi wípé atakóró wọ́n ní kò lè gbọ́mọ inú rẹ̀ wọ́, ṣùgbọ́n àwọn ṣe débi wípé atakóró tàwọn o yóò gbọ́mọ inú rẹ̀ wọ́. Ìṣẹ̀lẹ̀ a máa ṣẹlẹ̀ ńgbà míì tó jẹ́ wípé wọ́n á ká ọkọ mọ́bì kan, wọ́n á ká ọmọ mọ́bì kan, wọ́n á sì ká ìyàwó mọ́bì kan. Ọkọ nìkan ni ó dìsábẹ́ àti ọlọ, àwọn yòókù wọn á pa wọ́n. Bàbá ilé ò fi ọ̀nà kan sọ̀nà kan. Ìdí rẹ̀ tá a fi sọ pé ká dira nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ sẹ́wọ̀n pé ìdira tá à ń sọ yìí kò sí nǹkan kan tó wà ńbẹ̀, kò sí nǹkan kan tó wà ńbẹ̀ ju wípé àràgbé nílé ayé lọ. Àràgbé òun nílé ayé. Ilé ayé tá a wà yìí, àrà ká tó gbé ni o. Bọ́ ọ̀bá àrà kó tó gbé ò níbì kankan lọ. Akọ́láwọlé Aláòdé ló kọ mi o. Àkọ́ráyè ọmọ ogun tẹ̀lúdó, ọmọ arẹ́rìn pàdé ìjà lójú.
Akọ́láwọlé, nǹkan tó ń wò lọ́wọ́ mi nǹkan pàtàkì ni o. Ẹ̀ ń bá ti nínú ilé, àmọ́ kí ló dé? Ìmọ̀ ń yúnyàn lọ́wọ́ ni, ìmọ̀ ń yúnyàn lọ́wọ́ ni. Òun rèé o, àfòmọ́ ọparun rèé o. Ẹ bá lóun ò rí àfòmọ́ ọparun rí ní ojúdá ojúdá àfòmọ́ ọparun rèé. Mo dẹgbó lọ ní, mo wá ẹran ìgbẹ́ lọ tí n ó sè ní olé jẹ. Mo wá débi ọparun ọparun tá a wí ìsíjì pọ̀ lórí mi ń dìde. Kíní kan sì ń bẹ lọ́wọ́ mi tí bàbá mi fún mi pé tí n bá dégbó lọ tí ẹbọra bá fẹ́ dà láàmú, tí n bá ti bù tí mo bò rí ahọ́n tí mo tọ́lá tí mo fi sáré, tí ẹbọra bá fojú kàn mí, ẹ̀rín láà fi jọdọ̀ rẹ̀ yóò fún mi ní tọwọ́ ẹ̀ ni. Bàbá mi ní máa lo kinní hùn tó bá dẹgbó lọ torí ọdẹ gidi bàbá mi. Àmọ́ ńgbà tí mo wá dẹgbó débẹ̀ yìí, gbogbo bẹ̀ wá ṣókùnkùn níbi ọ̀parun mo ní.
Ẹ̀yin nìkan lẹ dẹgbó débẹ̀?
Èmi nìkan mo dẹgbó lọ.
Ẹ mú ọmọdé kankan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, èmi nìkan mo dẹgbó lọ. Ibẹ̀ ni mo ti wá rí ẹtu tó mú ọmọ lẹ́yìn. Àṣé ń ti ọjà bọ̀ ni, àṣé ẹbọra ni.
Ẹtu èrè ẹtu lẹ rí.
Mo rí ní ẹtu láìfù, ó tún mú ọmọ lẹ́yìn tọmọ yẹn tó ń tẹ̀lé lẹ́yìn. Nígbà tó wá kú bí ẹsẹ̀ kan Ó débi ọ̀dọ̀ mi ló bá paradà. Ó padà wájú ìlà tó lóògùn ń gbọ́, ó bá paradà ló bá dobìnrin.
Ẹ rí gédégbé ní.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé agbọ̀n lórí. Ọmọ yẹn náà gbé bí ajílẹ̀ kékeré kan lórí bí bákóbá àṣẹ ń tọjà bọ̀ ni. Mo wá ní ha, Ọlọ́run ló mọ̀ ní mọ́ ti náwó sí ẹbọra yìí o. Tó bí ó ṣàṣì bọ́nu ọparun nu, ó kàn ṣẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí ni, lẹ́ẹ̀mẹ́ta báyìí ó ṣe báyìí, mọ̀nàmọ́ná kan tàbí òkun aláǹtakùn báyìí ni ó ṣe wọlé nu. Wíwọlé tó wọlé, èmi náà bá dúró.
Ẹ̀rù ọba yín.
Ẹ̀rù ọba mi o, torí mo ti gbé ifá tí bàbá mi fún mi, mo ti gbé ara. Bí mo ṣe wá débi ìdíbi tó ti wọlé hùn ni ọkọ rẹ̀ gangan gangan ó wá jáde sí mi. Ó wá ní ah, inú ń dùn pé èmi àti òun ìbá jà, àmọ́ inú ń dùn pé wọn ò ṣèyàwó níjàmbá àtọmọ wọn, torí òun ló rán wọn lọ́jà kan lọ́ra táwọn
Ẹ farabalẹ̀ kọ́rọ̀ ilé yẹ gbogbo àwọn èèyàn. Ọkọ rẹ̀ tó jáde síta.
Ọkọ rẹ̀ jáde síta sí mi. Ó rí o kò ju dáńkú báyìí lọ. Dáńkú báyìí ni.
Ọ̀rọ̀ tá à ń sọ ìlú náà ń sọ.
Ọ̀rọ̀ gidi ni ń jáde lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ gidi tá à ń jáde bẹ́ẹ̀ ni ń sọ lẹ́nu, gbogbo èdè ló ló ń gbọ́ pátápátá. Béèyàn béèyàn jẹ́ ìbò yóò sọ bá sọ̀rọ̀. Ló bá ní òun ò fi nǹkan ta mí lọ́rẹ. Mo á ní kí ló fẹ́ ta mí lọ́rẹ ọ̀rẹ́ mi, mo bá sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ ti wáwọ́ ọ̀bá ro.
Ẹ mo ti wọ́wọ́ ọ̀bọ, mo ti gbọ̀bọ̀ síbẹ̀ padà. Torí pé mi ti débi tó ti wọlé o. Mo sáà wo orí mi dìde, mo kàn wo wájú padà tí mo wájú báyìí, ó kàn bí ìpéyàn ń bọ̀ ní ẹnu ọ̀nà, ó kàn jáde sí mi ni. Ó ní ọ̀rẹ́ mi, ó ní lóńdò tí ò ṣe ọmọ níjàmbá àtìyàwó òun. Mo ní o ṣeun. Ó lọ́rẹ́ mi, nígbà mo ti rí i pé ó ti paradà, tó sì dàbí èèyàn bíi tara tí tẹ́ fi jáde yìí, torí ewé ọparun ló yí gbogbo ara ẹ̀, kò ga ju gbogbo gíga rẹ̀ ga jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni, ewé ọparun, ìrí èèyàn bọ̀ tí ojú tiẹ̀ kónú, ẹnu rẹ̀ wá gùn. Tó ìkànnà ṣàgìlàṣàgì wájú ìkànnà dúdú dúdú. Irun tí ń bẹ lórí ẹ̀ bí irun dàda ni, àbọ̀ tí ewé ọparun ló fi yí gbogbo ara, kò wọ́ bàtà. Kò sí aṣọ kankan lọ́rùn ẹ̀ lẹ́yìn ewé ọparun. Ló bá ní òun ò bomi ní nǹkan. Kí ló wàá bomi ọ̀rẹ́ mi o? Ọkọ fún mi ládòdẹ.
Ẹ bó ṣe fún sójú sí ìnàrẹ lọ gbà.
Ojú ó fi lé mi lọ́ọ̀nì.
Ó súnmọ́ igan.
Bẹ́ẹ̀ ni, kò mú nǹkan kan dọ́dọ̀ mi, ó kàn náwó báyìí ni. Nǹkan ó sì dọ̀wọ́ ẹ̀. Bá gbà, kí ló ní máa fi ṣe o? Ó ní gbogbo ibikíbi tí ẹ tí bá ti fún níṣẹ́ yìí, ó ní ó ń tọ̀hún agbára yóò tó ká mọ́. Bẹ́ẹ̀ ni, ń bẹ́ẹ̀ nù lé. Ó ní agbára yóò tó kó ń tọ̀ mọ́. Ó nítorí pé ọmọ adarí hunrun a máa ń sọ̀tà ara wa. Àmọ́ ó láwọn àwọn ẹ̀bùrú ló ń pèrè ẹ̀bùrú ló kọ rẹ̀. Ó láwọn ẹ̀bùrú, ó ní àwa yìí sọ̀tà ara wa, la máa ń fẹ́ràn ara wa ni.
Ó ẹ̀bùrú ní jẹ́.
Bẹ́ẹ̀ ni. Ó ní ẹ̀bùrú ló kọ òun. Ó wá ní ọ̀dà ohun tí wọ́n fi túmọ̀ sọkùnrin tí wọ́n pé tí bá ti ń gbàdúrà sí gbogbo ìlànà tí bá lò fún ní ọmọ ṣiṣẹ́ fún. Ló wá ní jẹ́ fún ọ láfòmọ́ ọparun. Ó ní fìtílà àwọn ní kinní yìí o. Ó ní fìtílà àwọn, fìtílà tán fi rí, ó ní tó bá ti dalẹ́ yóò máa tàn yẹn làwọn fi máa ń ríran. Ó ní fìtílà àwọn nu. Bẹ́ẹ̀ ni, ó ní fìtílà àwọn nu. Ó ní àmọ́ kò sí ìlànà tọmọ aráyé ò lè gbà lò ó, ní máa mú lọ. Ọba kódà gan fúnra ẹ̀ ló mú ọ̀rá nínú àwọn ọ̀rá tí ó wà nílẹ̀ẹ́lẹ̀ táwọn tó wá gbé ọparun bẹ̀ tán tán ti fi jẹ bí búrẹ́dì bẹ́ẹ̀, ó gẹ́gẹ́ ló mú lé lọ. Òun náà rè, ọ̀rá náà bó ṣe fi lé lọ náà rè. Ó kàn gba ọparun lẹ́ẹ̀mẹ́ta báyìí ni. Eré kan dọ̀wọ́ ẹ̀ ni, ó kàn dọ̀wọ́ ẹ̀ ṣùgùdù báyìí ni, ó kàn mú ọ̀rá nílẹ̀ ní tútù rè. Àfòmọ́ ọparun rèé o. Ẹ̀ tó bá yẹ tí ò bá rí rí, àfòmọ́ ọparun rèé lójú dá, lójú dá àfòmọ́ ọparun rèé o. Ah, ó ti lé 25 years.
Ẹ wá fi pamọ́.
Ó ti lé 25 years. Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà tẹ́ wá gbà lọ́wọ́ rẹ̀ yẹn, ẹ padà lọ ọbẹ̀ yẹn mọ́.
N padà lọ ọbẹ̀ mọ́, ó ti ní mọ́ wà mọ́.
Pé tó ṣe tó ọmọ yẹn.
Ó ní mọ́ wà mọ́. Ó ní mọ́ wà mọ́. Ó ní mọ́ wà mọ́. Tó mo ṣe ní lọ́wọ́ nù látìgbà náà, bóyá bíi méjì mo ti lò ń bẹ́ẹ̀, mo kàn tọ́jú ẹ̀ ní bí ọmọ tó lè máa kẹ́.
Ẹ á lè gba fóònù nọ́mbà rẹ̀.
Àwọn ẹ̀búrò lọ àwọn fóònù nọ́mbà àfi bàbá wá yẹn wà fúnra wọn tó lọ́rẹ̀ẹ́ lèmi àtòun.
Dàbọ̀ láti ìgbà yẹn kọ̀ wáyé
Kò tí ì wá mi wá. Ó sì lẹ́ni time mo lè rí òun. Ó lẹ́ni time ló lè wá kí mi.
Láti 25 years.
Bóyá ó ti wá kí mi nínú àwọn àlejò tán wá mi wá, kó ti paradà, kó ti dé èèyàn. Ó ti wá kó ti wá kí mi. Mi ó sì ti sí lálejò.
Ṣé ẹ ti rí òkú rí?
Ah, mo rí rí láìfù.
Bó lè ṣẹlẹ̀?
Ẹ ṣe. Nígbà Ògún ni. Èmi wà ní
Ẹ jẹ́ kẹ́ ẹ dákọ̀ ìlú kankan.
So èmi wà ní ibi tí mo wà. Mo bí onítàn ti ṣàìsí. Níbọ̀ ní ń bọ̀. Nígbà tí ó kọjá wájú mi báyìí nínú ṣọ́ọ̀bù tí mo dúró sí, ó kùn kọjá ni. Ṣé ló lọ tán báyìí gbogbo orí bí aago 3 òru, orí mi wá tó báyìí. Ó ṣẹ̀ kú ni ní lọ, kò tí ì mọ ibi tí ó yà sí ní ẹsẹ̀ lọ. Kódà gan aṣọ ara ló wà lára ẹ̀. Òkú gbóná ni, aṣọ ara ló wà lára ẹ̀. Ọlọ́mọge ni, bóyá bí ọlọ́mọ ẹ̀kan sọ́lọ́mọ méjì ní lọ, mo fi mọ̀ pé òkú rè.
Bàbá lè dá dúró.
Kò ṣeé dá dúró. Ẹlẹ́ẹ̀kejì, bàbá mi gangan gangan náà wálé. Èmi jókòó báyìí. Wọ́n wá ń bọ̀ báyìí. Wọ́n kó ajá méjì lẹ́yìn, dúdú kan pupa kan. Wọ́n ní ǹlẹ́ o, baálé, ǹlẹ́ o, ọ̀sán lé ìpẹ́ o, ẹ̀mí ogun o, ẹ̀mí ogun o. Ibi mo jókòó sí rè.
Síbi sàárè
Ibi bàbá mi sì máa ń jókòó sí náà rè.
Ibi sàárè ìyá yín.
Bẹ́ẹ̀ ni bàbá mi máa ń jókòó sí rè. Ẹ̀mí ogun o, ọ̀sán lé ìpẹ́ o, ọ̀kárẹ́ o, ǹlẹ́ o. Bàbá sì lọ. Nígbà tí wọ́n wo ọ̀kan bẹ̀ mi ò rí àwọn àtajà mọ́. Orí mi wá tó bí 10 ó ti yé. Lẹ́yìn ẹ̀ mo wá bi àwọn àgbààgbà tó jẹ́ ọ̀rẹ́ bàbá mi lé wọn ní bàbá mi wá kàn sí mi kó wá kí mi ni. So ẹlẹ́ẹ̀kẹta, ìyàwó mi gangan ìyá tóbi. Ọmọ ẹ̀ wà níjọ́ náà, bàbá mi wà láyé gbà náà, ẹ̀ tóbi ti lọ skul. Ló bá wá wíwọlé tó wọlé, ó bá èmi wà pálọ̀ àti bàbá àwọn tí fi. Ẹ káàsán lè yìí o, ẹ káàsán lè yìí o, àárí, ẹ káàsán lè yìí o, ẹ káàsán lè yìí o, ẹ dákun mo wá ṣiṣẹ́ bíríkìlà ń bẹ̀ ni o, ẹ fún mi lómi mu o. Mo ní ẹ̀yàn ọmọ ẹ lọ bomi fún onírọ̀rùn tẹ̀ mú gangan ní ká ẹ fún mi.
Mọ̀bọ̀ mọ̀bọ̀ sáré mọ̀bọ̀ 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 ẹ. Ẹ mú mi atọ́ dùn. Farabalẹ̀.
Sunday nu.
Sunday. Wọn ò bá rọ́nú ọ̀rọ̀ ẹ.
Bẹ́ẹ̀ ni.
Bóòlù ṣe ṣẹlẹ̀.
Òótọ́ ni àwọn tíìpì inú ilé. Èmi àti dáàdì wa àti dáàdì mi tó kú yìí. Wọ́n wá ní ìyá yẹn wá dé pé ẹ jọ̀ọ́ ẹ fún wa ní omi. Wọ́n wá tẹ̀ ní kí n lọ bu omi fún Ó wá ní rárá pé tí dáàdì wa mu gangan gangan ni.
un.
Nìkan bù fóun.
Bẹ́ẹ̀ ni.
Nìkan bù fóun.
Bá gbé fún.
Wọ́n bá gbé fún.
Gbígbé fún tí mo gbé fún.
Wẹ́yìn tá wẹ̀yìn. Àbáyé
Irọ́, gbígbé fún tí mo gbé fún ó bọ́ ọ̀ta. Ó wá lọ tán, ẹ̀rí yẹn mú gbogbo wa, orí gbogbo wa wú. Bàbá mi wá sọ pé ah, ìyàwó ẹ̀ ló wá hùn.
Kábíyèsí.
Bàbá ní ara ti sọ fún mi, ìyàwó ẹ̀ ló wá hùn. Wọ́n ní ìyàwó ẹ̀ ló wá hùn. Wọ́n ní ìyàwó ní tó bá dàbí lọ́lọ́ wo ń ta. Wàláì. Sunday wọ gòkè báyìí. Èmi gòkè báyìí. Àárí o. Kò tí tó ṣe ẹnu ṣètì mo mẹ́nu lọ́rọ̀ yìí. N ò rí àtóbi mọ́ o. Wàláì.
Mo wá wá wá.
Gbogbo wa gbàgbọ́ àdúgbò ráǹdì. Àárí. Wọ́n ló wá farahàn mí nù, kó sì nífẹ̀ẹ́ mi, kó láìkì mi pé torí ọmọ ẹ̀ tí mò ń tọ́jú.
Láti gbà yẹn rí
N tí wàá rí.
Àfojú kan dé.
So ẹ̀nà mẹ́ta tí mo gbà rókù nù.
Ṣé ti rẹ́ bọ́ra mi rí?
Lẹ́yìn ẹbọra tí mo tún rí òjú egbèrè lọ.
Bó lẹ ṣe rí?
Ẹ ṣé.
Bó lẹ ṣe rí gbèrè?
Ẹ ṣé. Nígbà mo dẹgbó lọ, mo wá dé inú igbó tá a wí, àwọn pè nínú igbó dúdú, ẹ̀bùn egbére.
Egbére bó lè ṣẹlẹ̀?
Ẹ ṣé. Mo wá dẹgbó là máa ń pe igbó dúdú, igbó dúdú là máa ń pe igbó yìí. Mo wá dẹgbó lọ bẹ̀. Ibi ọparun náà ni odi ẹ̀ náà, kì í ṣe ibi tí mo ti rí ọparun tàkọ́kọ́. Igbó bẹ̀ náà tó jìnnà jù bẹ̀ lọ. Ẹran mo sì máa ń rí gàlà pa ń bẹ̀ dáadáa. Mo máa rí èsúró pa ń bẹ̀. Èkejì ẹtu èsúró, àmọ́ rí pa ń bẹ̀. Àmọ́ rọ́fàfà ńláńlá pa ń bẹ̀. So igbó yìí mo wá débẹ̀. Mo kàn dé, mo kàn lọ ní ṣáí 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 inú igbó. Mo wá débi agbo ọ̀gẹ̀dẹ̀ kan tó pọ̀ fún ibẹ̀. Agbo ọ̀gẹ̀dẹ̀ yẹn súnmọ́ ibi ọparun. Wọn ò dá oko yẹn gan ńlá ni. Mo kàn rí nǹkan níṣì ń fa ewé ọ̀gẹ̀dẹ̀.
Ń drag ẹ̀ mọ́.
Ní ń fà, ní ń fà, ó gbé ẹni rẹ̀ mẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹni rẹ̀ ó gbé mẹ́gbẹ̀ẹ́, ẹni gbogbo ẹni gògùn jù báyìí lọ. Ó wá dàbí ẹni fàfà. Bó ṣe rí nù, bí ẹni fàfà. So ó wá gbé ẹni mẹ́gbẹ̀ẹ́, ní wá ń fa ewé ọ̀gẹ̀dẹ̀ ní ń fà, ní ń sùn mọ́ rẹ̀ báyìí, ní ń fà, ní ń so mọ́dì, ní ń fà.
Egbére rèé bẹ́ẹ̀ ni sunkún.
Bó ló ṣe ga tó?
Gbogbo ẹ̀ ga jù báyìí lọ.
Rúgúdú.
Gbogbo ẹ̀ ga jù báyìí lọ.
Kí ló tó ń sunkún fún?
Bí ṣe sunkún nu, bí ṣe sunkún sí bó ń sùn náà yìí fi ṣe sunkún nu. Tó bá fi gbé ọ̀gẹ̀dẹ̀ bá ń san mọ́dì ní san mọ́dì bí bàtẹ̀ ní san mọ́dì ní fi ń lara ní fi ń wẹ̀. Ẹ egbére rèé àbí yìnbọn sí kinní ni ọkàn mi kò mọ́ yìnbọn sí o, tí bá lè rẹ̀ ní rẹ̀ gbà. Bí mo ṣe mú igbe igi kan mo kàn fẹsẹ̀ sùn díẹ̀ báyìí ni ṣé ẹni tó rí mi báyìí ó fi eré sí mi.
Pẹ̀lú bó ṣe rí dáńkú.
Èmi náà bá kóòtì gbàrà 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 ń ké lọ.
Pẹ̀lú bó ṣe rí dáńkú.
Ní ké lọ.
Ọgbẹ́ ní ẹ̀mọ́wọ́.
Ọgbẹ́ ní ẹ̀mọ́ kò gbélé o, kò gbélé o, ní ké lọ là là bá kóòtì.
Ọ sáré jù yín lọ.
Ah, bàtà búùtù mo sì wọ̀ ló bá kóòtì gbàrà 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 gbàrà. Ẹ̀kan náà báyìí bó ṣe débi ọ̀gán tó wà wájú àṣẹ bẹ́ẹ̀ ni gbé ó kò wọnú ọ̀gán nu. Mo sì wọnú ọ̀gán, mo ṣe mú kinní ẹ̀tù ògùn tí ń bẹ lára gbérí mi nù lára lanká mi.
Kábíyèsí Elédùmarè.
Bá bù sórí ọ̀gán, àfi fóònù bá tó yọ ilé ògbọ́nà gbà ẹnìkan ìbá rí kúnlé lọ́sàn-án gan.
Ilé ọ̀gbọ́n ọ̀nà gbà ẹnìkan ìbá kúnlé lọ́sàn-án gan.
Ló bá yọ fò nǹkan ẹ̀kan dára mi láàmú mọ́. Mo ṣe bí yóò fún lẹ́ran ni ó sì wà padà fún lẹ́ran náà. Inú gbóhùn irọ́ ń pa inú gbóhùn náà mo ti wá tó wá padà pa ìṣúró abo ìṣúró.
Ó ṣe yọ fòrò bẹ́ẹ̀ lé mọ́.
Lé mọ́ wí padà tí ó padà rẹ̀ yí báyìí ń rìn bíi sí ibi tó gbé mọ́tò sí tí mo fi pa abo ìṣúró. So mo rí dáadáa, mo rí ẹbọra dáadáa tí sì wọ́n ní mo rí dáadáa dáadáa. Ah, ẹ tí ó bá gbẹ ní wọn ó múra rí o, torí wọ́n mọ̀ pé bí ẹ tó bí àfòmọ́ parun náà ni ẹni wọn náà ṣe wéètì, òun náà ṣe lágbára. Ẹ bá ní kinní lọ́wọ́ ọkùnrin ni, ẹ bá lẹ́ní wọn náà lọ́wọ́ ọkùnrin ni, ẹ bá nírun àjà lọ́wọ́ ọkùnrin ni. Ẹbọra náà ni ìjì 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 tí mọ́ dìde lẹ̀ tí mọ́ rálẹ̀ mọ́ odidi ẹ̀mí ni, odidi èèyàn ni, odidi ẹ̀bùrú ni. So irun tiẹ̀ gangan bí irun yàtà símẹ́ǹtì obìnrin bẹ́ẹ̀ ni irun ẹ̀ ṣe rí. Nǹkan agbára nù àfọmọ́parun rẹ̀ ó tó dájú tó dájú ẹ wò dáadáa àfọmọ́parun rẹ̀ ẹ bá ní kó ìṣóhun kó wá tó wò lọ́dọ̀ mi nù. Àfọmọ́parun nù diabetes, ṣúgà, àtọ̀ ṣúgà tó gbẹ lóòótọ́ ọmọ lọ ẹ máa mú lọ mo yọ̀ǹdẹ ẹ bá bábà nu olóṣògùn fún tíṣà tí tíṣà rọmọ bí.
Èmi ọ̀dà àmọ̀tẹ́lẹ̀
Olóṣògùn fún tíṣà bábà nu olóṣògùn fún tíṣà tó rọmọ bí.
Ó sì sọ̀rọ̀.
Mo sì san owó sùkúù tó fi dé SS3.
Ẹ dúró.
Tíṣà ẹ̀ ní sanwó sùkúù
ẹ̀. Bó ló ṣe ṣẹlẹ̀? Ọ̀n wù ẹ̀ ọ̀n wà mọ̀ wà
Wọ́n wà láti gbogbo àgbáyé.
Normal thing na.
Wọ́n sọ èbó.
Ìgbà tí mo wà ní kékeré ńgbà yẹn ní bóyá bíi primary school nígbà yẹn, teacher wa máa rí tó máa ń wà moody moody anything every time tó bá ti ń kọ́ wa yẹn kò kí kò kí ń kọ́ wa dáadáa.
Sọ̀rọ̀ dáadáa ń wọ̀ gbogbo Nàìjíríà ń wọ̀.
So mo wá ó wá dijọ́ kan wá jọ ń lọlé, mo bá gbé báàgì àjọ ń lọlé. Àwọn ẹ̀gbọ́n mi ti lọlé, àwa ṣe extra lesson. So wọ́n á bá wọn sọ̀rọ̀ pé à kí ló ṣẹlẹ̀ tí Kí ló ṣẹlẹ̀ tí èmi àti wọn máa wò bóyá bí ọmọ ọdún 6 àbí 7 nígbà yẹn.
Wọ́n lọ bá àgbà sọ̀rọ̀. Ọkàn ń wò pé kí ló ṣe ìyá tí ń sọ.
Wọ́n á wò pé à kí ló ṣẹlẹ̀, kí ló máa ń ṣe ní tẹ̀ máa fi wà moody every time. Àwọn á máa sọ pé ọkọ àwọn fẹ́, wọ́n sábà pé ọmọ kékeré nígbà yẹn wọ́n máa sọ nígbà tí ṣe pé wọ́n wá sọ fún mi pé ọkọ àwọn fẹ́ lé àwọn kúrò nígbà yẹn pé kinní kan pé àwọn ò rọ́mọ bí nǹkan kan.
Báwo ọmọ bí?
Àwọn ò rọ́mọ bí. So mo dẹ̀ máa ń bí dáàdì mi tí wọ́n máa ń èmi àti wọn bẹ́ẹ̀ yẹn àjọ máa ń lọ sí odò láti lọ wẹ̀ lódò.
Ìwọ àti dáàdì yẹn.
Wọ́n máa ń mú mi lọ dáadáa.
Bàbá ẹ má mú un lọ.
Mo máa ń kò sí tí mò ń ṣe tí mi fọmọ mi hàn. Torí ìta àbá ti fi hàn máa ń fọn parun.
Èmi ọmọ màmá mi lọ.
Ẹ máa mú lọ mo yọ̀ǹdẹ̀.
Ọmọ tí láìkọ́ lọ eléyìí.
Mo ti gbé igi kan sọ́dọ̀ ẹnu.
Mo tí láìkọ́ eléyìí.
Yóò wúlò fún ọ.
Ẹ mọ̀ sọ̀rọ̀ ẹ lọ.
Ọmọ nǹkan jó
Àjọ máa ń lọ sí
Ọmọ eléyìí.
Yóò sóògùn fún ọ.
Ìmọ̀ màmá mi eléyìí lọ.
Ó lákàntì olóògùn.
Ìmọ̀ màmá mi eléyìí lọ.
Olóògùn ló gangan. Kò sí kékeré ọmọdé kẹtọ́ sọ fojú di.
Sọmọ yìí gẹ́gẹ́ lọ́mọ yìí.
Ọmọ èmi mo fi okó dì mí bí Olúwa sínú mi. Olúwa
Èmi ọmọ mi máa láìkọ́ ọmọ eléyìí. Ìmọ̀ máa gbé lọ.
Olúwa sínú ayọ̀ nù.
Ìmọ̀ máa gbé lọ.
So àjọ máa ń lọ sí odò every time nígbà yẹn àjọ máa ń lọ.
Ìgbòho ló sọ ló kọ báyìí. Sunday Ìgbòho ló sọ ló kọ ló gbé lọ́wọ́.
Nígbà tẹ
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Sunday Igboho ló
Bàbá Dámì Májàsọ́lá olóògbé ọmọ ìlọ́wọ́ tó sọ ló kọ sínú ayọ̀ mi.
Ẹ farabalẹ̀ o.
Ọmọ tá a bí nígbà tá a dé Ìbàdàn rí, tá a bí sí tẹ́sítàkùn ní bàbá rí jẹ.
Ó ní ẹ sọ pé wà lé bàbá rí jẹ.
Tí bàbá Dámì náà Bẹ́ẹ̀ ni ọmọ rè, bàbá Dámì ló gbé lọ ló sọ ló kọ.
Ní olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Igboho ló sọ ló kọ, ló fún ní sínà pé òun ló sínà fún wa.
Kábíyèsí.
Torí ìgbà tá a bí lọ́nà sí fún gbogbo wa.
Funfun báláwo àkàwé ò sí láyé lọ́run o. Bí màmá gbọ́ mi lè lọ.
Ẹ máa gbé lọ́mọ yọ̀dẹ̀.
Ẹ ti ń bẹ ẹ ó máa bẹ.
Ẹ bá jùlọ èbó, ẹ bá jù sí Èkó. Ẹ jẹ́ kó náà lè dá dúró.
Àwọn bàbá ṣẹ́rí bó ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kámọ̀ lè pè é.
Wọ́n máa fi ọ́dọ̀ ẹ sábà tọ́jú ẹ̀. Àwọn yóò mọ sògùn fún ọ, yóò sì mọ ṣèwé fún ọ, yóò sì jọ kàwé mọ́.
Ìwọ dáńkù yìí.
Ó lákàntì tiẹ̀, ó náà lákàntì, gbogbo ọmọ mi ló lákàntì.
Ṣé ìyá lè yọjú sí wa? Ẹ̀rú báyìí. Kẹ́ ẹ confirm ọ̀rọ̀ yìí ni. Torí ó yà Ẹ lè má lè confirm.
Ó yẹ wá bá dá sí lọ.
Ẹ̀fí ẹlẹ́dún lè má ti yá. Ẹ má bọ̀ yá.
Ọ̀yá ni ọmọ bọ̀.
Ilé ẹ̀rọ ẹ̀dá kan máa bọ̀. Ah, wàhálà dẹ̀ wà bí lónìí o. Èmi kẹ́ni kẹ́mi kẹ́ ṣeré wá ní o. Bàbá
Bó ṣe ṣe wà dáa.
Ẹ bá wù mí dáadáa. Ẹ rí mi rí ní ẹ̀ẹ̀kan. Ẹ̀ẹ̀kan tẹ̀dẹ̀ rí mi rí yẹn. N rò pé ẹ bá irọ́ kankan nínú ọ̀rọ̀ wa.
Rírọ̀ òótọ́.
Rárá.
Torí jọ́ tẹ́ ẹ mọ̀ ọmọ ẹ̀ dáadáa.
Ọmọ ọkọ mi ni. Ogun nìkan Olúwaṣínà.
Ẹ mọ̀ dáadáa.
Ogun nìkan.
Ogun ní.
Ó ń ṣògùn fáwọn ọ̀rẹ́ ẹ̀. Ìmọ̀ pawó.
Ìwọ dáńkù yìí.
Ìmọ̀ pawó láàrin ọ̀rẹ́, ìmọ̀ ṣe nǹkan fún ọ̀rẹ́.
Kékeré la fẹ́rẹ́ kéré nà.
Ẹ bọ́ yá ọwọ́ olóyè Sunday Igboho tó Lọ fà á.
Bẹ́ẹ̀ ni, òun ló gbé kékeré. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, olóògbé ló fún ló kọ Olúwaṣínà, ó kọ́ tó fún náà látẹ̀mọ́lá.
Olóyè Sunday Igboho ló fún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àti Tóyọ̀sí ìyá Ádámì, ìyàwó bàbá Ádámì.
Ṣé irọ́ ni wọ́n àti Tóyọ̀sí?
Irọ́, Tóyọ̀sí àti Tóbi, Tóyọ̀sí ni ìyàwó bàbá Ádámì.
Ah, ok.
Tá a pè ní ìyá Ádámì, ìyá Ádámì, Tóyọ̀sí ló kọ tiẹ̀ jẹ́.
Tóyọ̀sí ìyá Ádámì. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tóbi Tóbi
Bámi ya ojú wọn ya ogbẹ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí. Ẹni ọ̀rọ̀ kó lè bá àdúgbò papọ̀.
Tóbi ẹ̀gbẹ́ eléyìí.
Ok.
Ó ní wọn àti Dámì jọ jẹ́rọ̀.
Ok, ẹnìkan ju eléyìí lọ.
Olówó jáde nínú.
Obìnrin yẹn àbí?
Tóbi, Tóbi o.
Ah, mi ò rí ẹni eléyìí o, mi ò rí.
Ó ń bọ̀ ẹ̀gbẹ́ eléyìí.
Ok, bàtà adé nìyẹn, mi ò rí. Ok, onu àti Dámi ọmọ olóyè Sunday Igboho.
Àbí jọ́ mẹ́jọ síra wọn.
Ok, yẹn ju ọkùnrin yẹn lọ, àbọ̀kùnrin yẹn ju Dámi.
Bẹ́ẹ̀, Tóbi ju Dámì lọ. Jọ́ kẹjọ tí mo bí Bí Dámì náà.
Jọ́ kẹjọ síra wọn náà ni. Ẹ ìwọ dáńkù yìí, ìwọ kékeré yìí. Bọ̀dà olóyè Sunday Igboho ló sọ
Bẹ́ẹ̀ ni, olóògbé lọ sùn ní Adésínà, Olúwaṣínà, Ayọ̀mí, nílé bàbá rí jẹ.
Kí lẹ pè é? Ẹ pè kí ni kan pè é?
Ogun nìkan.
Ẹ confirm ẹ.
Àwọn ọmọ wá láti tẹ̀lé láti skul ni.
Lọ́mọ eléyìí.
Ọmọ gun fáfọ́n bẹ́ẹ̀.
Ó bá ń sọ̀rọ̀ tíṣà rẹ lọ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ nígbà yẹn, ẹ mọ̀ bí mo sọ̀rọ̀ dé. Dáàdì máa mú mi lọ sí odò pé àwọn fẹ́ lọ wẹ̀wẹ̀ odò.
Ẹ sì
Á jọ lọ, á jọ lọ.
Kò sí wàhálà.
Ibi tó bá ti ń lọ, ibi tó bá ti ń lọ, á jọ lọ, torí àwọn àbúrò mi kéré gan nígbà yẹn, wọ́n kéré, ẹ̀gbọ́n náà sì tún ń but àwọn ti ṣeré lọ, wọ́n lè ti jáde pẹ̀lú àwọn àtọ̀rẹ́ wọn. Èmi àti dádì mi làjọ máa ń ṣeré, làjọ máa ń lọ síbi táwọn ti fẹ́ jáwé sí gbogbo ẹ̀, sáà máa ń tẹ̀lé wọn lọ. So mo á rí níjọ́ kan dáàdì mo á ṣe òògùn fún ẹnìkan, ọ̀rẹ́ wọn kan, à ń pe ẹni yẹn ní ẹni yẹn yọ yín báyìí, wọ́n mọ ọmọ obìnrin wá captain fúnnáná àbí kíni. Wọ́n sáà máa ń ọ̀rẹ́ wọn MC, Ẹni ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó kan nígbà yẹn, so ìyàwó yẹn kò wá ronú oyún ní.
MC Musibaru.
So dáàdì mi wá ní pé kó wá ọṣẹ dúdú àti oje làpálàpá kó máa fi fọ abẹ́ ẹ̀. So ibẹ̀ lèmi náà ti wá gbọ́ pé nǹkan tó tiẹ̀ èmi ò tiẹ̀ ti kà sí pé kìnní, àwọn boys mọ́ pọ̀ lọ́dọ̀ dáàdì mi nígbà yẹn gan tó yẹ pé wọ́n máa gbé mi lẹ́sẹ̀, àjọ máa ṣàwàdà. So bí mo ṣe gbọ́ tí tíṣà yẹn sọ fún mi, mo ní kán má worry pé tó bá ti di ọ̀la pé màá wá rí wọn. Àwọn ò tiẹ̀ fọkàn sí. Ó wá dijọ́ kejì, mo wá sọ fún wọn pé nǹkan tẹ́ máa ṣe lélẹ̀, wọ́n wá ní àwọn ò lè ṣe, wípé ẹ̀rù ń bà àwọn, páwọn ò lè ṣe, pé inú ilé ọkọ àwọn làwọn wà. Mo wá bá wọn ṣe, àwọn á lò ní school. So kò pé Kò wá pé bóyá bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì ni mo gbọ́ pé kíní tí àwọn tí mo ṣe fáwọn gbà yẹn pé àwòtọ́ ni kó kíní kan kankan.
Fi sábà rẹ̀ ní school. Ọmọ tí ń kàn án nísàlẹ̀
Sáà èmi náà máa ń rí ọ tán máa ń já, tán máa ń sáré jáde nínú kíláàsì. Tán máa ń sáré jáde, máa èmi ò wọ̀ tèmi ò wẹ̀ kí ọmọ èké mi ò.
Tọ́gbọ́n lọmọ bí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó wá dìgbà tí mo wá dàgbà nísìnyí, mo wá mọ̀ tí mo pé tó yẹ obìnrin pé.
Ókè wọn ọmọ tí wọn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ bá ti.
Ó sàkà ẹni yẹn náà sanwó sùkú ẹ ní. Ó ní mọ́ sanwó sùkú.
Ok, mo gbọ́ rẹ lọ. Bó lọ sọ àmọ̀ pé ìwọ ló ṣiṣẹ́ yẹn tó fi lóyún.
Torí nígbà tí wọ́n sọ pé àwọn lóyún, wọ́n sọ pé àwọn ò lò nǹkan kan lágbà tí mo ti fáwọn nìyẹn. Wọ́n láwọn ò lò nǹkan kan pé nígbà tí mo fáwọn ní kinní yẹn ní táìmù yẹn gan ni àwọn oyún dúró lára wọn.
Torí pé dáàdì ẹ ti fẹ́ nìyẹn kan níṣẹ́ yẹn rí lójú ẹ wọ̀ wá gbàgbé.
Tó fi dá ká mọ́ fi nǹkan gidi hàn mọ́nu. Tó bá ṣe nǹkan burúkú mo fi hàn gbogbo ọmọ Nàìjíríà, yóò ṣe lè dáná wálé fúnra rẹ̀ nu lọ́lọ́pàá bá mú pé ògùn owó ló ń ṣe, ọmọ rẹ ti ṣe fún ọmọ skul o, ó ti yí lórí o. Tó fi dá ká pé nǹkan tó dáa ní ẹja fi lọ́mọ wa lọ kó má bàa parun. Ẹ má jà sáà Yorùbá wọ́n parun, ẹja fi hàn mọ́ ní tó dáa láàfin hàn mọ́ o, ká má fi nǹkan burúkú hàn mọ́ wa, torí pé nǹkan burúkú lọmọ náà ni ó sì wọ́n yìí máa ṣe fáwọn ọ̀rẹ́.
Ẹgbẹ́ kan tó sọ ni ó lóun kàn máa ń wo dáàdì òun lẹ́kàn máa ń ṣe é. Ó ní kì í ṣe pé báyà pé kò sọ̀rọ̀ nínú mọ́mẹ́ǹtì yẹn, ó lóun máa ń wò yín, ẹ mú lọ sódò, ẹ jọ lọ ṣe ọ̀dà kí lẹ ní lọ́kàn tẹ́ fẹ́ mú lọ sódò gbà.
Ẹ ṣeun. Ìdí tí ó mú tí mo ní lọ́kàn ni pé àmọ́ pé yóò pẹ́.
Orí mọ̀ gbọ́ mi lé lọ.
Àmọ́ pé yóò pẹ́, àmọ́ pé yóò pẹ́ kó pẹ́, a sì mọ̀ pé yóò yà kó yá. Ó ti yé bí mo ṣe sọ ní Yorùbá.
A lè sọ pé yóò pẹ́ kó yá, a lè sọ pé yóò yá náà kó pẹ́.
So àmọ́ ká má jẹ́ nǹkan ìwọ̀n parun tó pé bàbá tèmi náà kékeré ní ti mú mi kiri nínú òjé ń kàwé ló fi jẹ́ pé pharmacist mo kà.
Ok, torí pé wọ́n máa mú kiri.
Wọ́n ní òjé ń lè kàwé.
Láti kékeré.
Bàbá náà Náà wọn fẹ́ kí sí àwọn oorun, wọ́n sì náà wọn fẹ́ kí sẹ̀ sí oorun.
láti máa bá wọn jó oògùn. Àsìkò tẹ́ bá lọ skul yẹn lè má fojú sí i.
Wọ́n ní tẹ́ bá ti ń kàwé pé ìwé ò ní jẹ́ kí n fojú sí i. Nígbà tí mo ti wá mọ ewé tí mo ti megbò, torí ewé ni bàbá kọ́kọ́ ń kọ́ ni. Ẹni tí ó bá sọ ògùn gidi ewé ní ọ̀kọ̀ọ̀kọ̀ mọ̀.
Ẹni tí ó bá ṣe kí ni?
Ògùn gidi ewé ní ọ̀kọ̀ọ̀kọ̀ mọ̀. Ẹ má bàa fi ewé ẹ̀yìn olóbe fi ewé ọ̀mìsímìsì. Ẹ má bàa fi ewé ọ̀mìsímìsì ṣe ewé tẹ̀tẹ̀ àbáyé. Ẹ má bàa fi ewé tẹ̀tẹ̀ àbáyé ṣe ewé awẹ́dẹ́.
Kì í ṣe pé ẹ lọ kọ́ sẹ́yìn.
Irọ́ nǹkan bàbá mi àti kékeré ni kàwé o, nkàwé bọ̀ tí mo ka ewé.
Ewé gẹ́gẹ́ ọkọ yín tán.
Èmi gẹ́gẹ́ lewé o.
Ẹ fẹ́ wé hàn wá lọ́jọ́ kan.
Ewé bẹ́ẹ̀ á
Bàbá ẹ fún wa léwé kan lọ.
Bẹ́ẹ̀ni.
Òun gan lè jẹ́rìí sí ewé yẹn. Mo wá fún ẹnìkan ní ewé yẹn, wọ́n ń pe ewé yẹn ní ewé àṣà.
Bẹ́ẹ̀ni.
Mo wá ṣàlàyé fẹ́ni yẹn pé yọ̀ọ́ra fi yọ̀.
Náà làṣà gbogbo làṣà.
Àwọn ọmọ gbé lọ. Àní mo gbé lọ. Sẹ́yìn gbogbo nǹkan tó wà mí lọ ní wọ́n máa gbé lọ.
Ló bù fọ́ bẹ́ẹ̀ ni ó bù fọ́.
Àwọn ẹni mo máa gbé lọ. Àwọn ẹni mo gbé lọ.
Ló bù fọ́ bẹ́ẹ̀. Wọ́n bọ̀ bù nú pépà, ń bọ̀ kọ̀ nǹkan sí la, ń bọ̀ bu gbogbo ẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó wá yà mí lẹ́nu. Nǹkan tí mò ń ṣàlàyé.
Torí àwọn àti sọ́dà gun mu báyìí.
Mo wá mú ewé yẹn, mo wá ní ewé àṣà yẹn, kó wá fi yọ̀ tìǹtì sí, kó wá sè sínú kẹ́tù. Bàbá yẹn kàn gbà bí ọkàn gbé ewé yẹn bí pé ṣe mọ̀ pé ewé tí mo kàn kó jáde nu mọ́tò kò ní pákéjì náà, mo kàn pé ṣé ìgbà tó ṣe ewé yẹn, ó wá pè mí ní àárọ̀ ọjọ́ kẹta, àárọ̀ ọjọ́ kejì, ó ní ṣé kò ń ṣe kó mú mo ní ẹsẹ̀ ẹ̀kẹ́ mú. Ó wá pè mí ní alẹ́, ó ní ewé yẹn, ó lóun ti lọ wo sugar level, ó ló ti lọlẹ̀.
Bẹ́ẹ̀ni, kò gbọ́dọ̀ mọ́ lọlẹ̀.
Ó wá pè mí, ohun tó lè mú ọjọ́ kejì mo ẹ tún mú. Ó wá pè mí, ó ní nǹkan tí máa, ó ní gbogbo nǹkan tí máa dára láàmú, ó ní kíní ẹ̀ ti lọlẹ̀. Mo kọ́ wá rò pé bọ́lá ẹ̀rọ náà ń pa torí ẹni yẹn súnmọ́ mi gan. Ẹni yẹn súnmọ́ mi dáadáa. Lẹ́yìn ọ̀rọ̀ ó wá pè mí pé tí n bá ti lọ sí Mọdákẹ́kẹ́ o. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé rárá kó tó dìyẹn, wọ́n wá rán.
Wọ́n tó lè bá ń já wá ní ìsìtì ọ̀pọ̀.
Kájàbọ̀.
Àná tó lè báàgì mbẹ́lẹ̀ bákó báàgì láti bá ń já sí.
Àti àpò gbogbo ẹ̀ sí bíbá.
Bákó báàgì.
Ọwọ́ tó wá padà pè mí.
Àgúnmu ẹ̀ tó ń bẹ́ńlẹ̀ wọ́n tó bá ń lo àgúnmu
Ẹ tó bá ti pè mí, ẹ má gbé international call ní láti wà bẹ́ẹ̀ ni mo ṣe program lọ́wọ́. Ṣé rí kí ẹ kàn bá mi kọ́ tiẹ̀ ni, ẹ bá mi kọ́ tiẹ̀, ẹ kọ́ tiẹ̀ fà sí rẹ́ẹ̀dì yẹn. Ẹ̀hẹ̀ kan mo ṣe program, ẹ má bínú. So kí mo fẹ́ fàyọ, bàbá yẹn wá, ẹ mọ nǹkan kan sá. Ẹ mọ nǹkan kan. Àfi tí máa gbé sí flight mode wọn ní jẹ́ ẹ tún ti rí.
Bá ṣe é dà mí láàmú nu.
So kí mo fẹ́ fàyọ, bàbá yẹn tó wá padà pè mí, ó wá ní òun ti bẹ gbogbo àwọn èèyàn kan bóun wá ewé yẹn, ó ní wọn rí.
Gbogbo Mọ̀dẹ́kẹ́ lewé ń wà.
Ókè.
Mọ̀dẹ́kẹ́ ó nílùú tẹ́wé kọ̀ọ̀kan wà. Ọ̀tọ̀ léwé ókè níṣẹ́ ewé lógun oko níṣẹ́ Ìwó ló wà, kò sí gbogbo ìlú.
Ìwó ló wà.
Bẹ́ẹ̀ ni ewé lógun oko tá a fi wẹ ẹni tọ́pọlọ rẹ̀ bá dá pé Ẹni tí ọpọlọ rẹ̀ tó bá ń ṣe gángangan, tàbí ẹni tí ọpọlọ rẹ̀ bá ń dọ́ọ̀lù, tàbí ọpọlọ rẹ̀ ó kàn wò sùúrù, tàbí ó bá ń ṣe gángangan, ewé egbò légun oko, ewé légun oko làákẹ̀gẹ́ nìkan làásè, òun tó ó sì lálàáfíà.
gbé kọ̀ yẹn, gbé kọ̀ yẹn fún mo bísí kan pé padà. Ọdún ẹ̀ tí wàá dábàá yẹn, àwọn tá a gbèsè yẹn gan-an tó wà. Bóyá torí yín lẹ́, bóyá torí kíní lẹ́sẹ̀ lọ sí wo, ẹ bá ẹnìkan ṣiṣẹ́ yẹn, torí mo mọ̀ wípé ewé ń bẹ.
Bẹ́ẹ̀ ni ń bẹ, ń bẹ.
Egbò sì wà.
Ń bẹ.
Especially nílùú Mọ̀dẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan pè mí, kì í ṣe pé mò ń fi kíní promote ìlú Ṣé mọ̀ wọ́n ní tí kíní kan bá tẹ́já bá sọ lódò, àmọ́ mọ iye tó bá tó.
Bẹ́ẹ̀ ni.
Tán bá bí ọlọ́ọ̀rẹ́ pé só ti ṣí ọ rí, màá ló ti ṣe mí rí.
Bẹ́ẹ̀ ni.
Tán bá ń béèrè ṣé bí ìlú tán bí mi sí, ìlú tán forí mi sọlẹ̀ sí, mi sọ máa lé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Ìlú tán forí wa sọlẹ̀ sí rè.
So tẹ́já bá sọ lódò, àmọ́ mọ iye nǹkan tó bá tó.
Kábíyèsí Ọlọ́run.
Kì í ṣe pé bá mo fi ń promote Mọ̀dẹ́kẹ́ rárá.
Kábíyèsí Ọlọ́run.
Kì í ṣe pé bá mo fi ètò yìí pé mo fi ń gbèlú Mọ̀dẹ́kẹ́ lárugẹ. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa, mi ò sọ pé ìlú kankan ò lágbára o, ẹ má ṣì mí gbọ́ o. Ọlọ́run dá ìlú pẹ̀lú agbára ni. Gbogbo kábíyèsí bẹ nílé gbogbo ilẹ̀ Yorùbá, mo kí yín o.
Kábíyèsí o, orí adé ń kí.
Mo kí yín o, gbogbo yín pátápátá ẹ̀ mọ̀mọ́ ṣe o kábíyèsí.
Àṣẹ o.
Tá a bá ń sọ̀rọ̀ gbogbo ẹ̀yin lóyè lóyè, ìyálọ́jà, ìyálóde, olórí àwọn obìnrin, gbogbo yín pátápátá ẹ̀ mọ̀mọ́ ṣe o.
Àṣẹ o.
Tá a bá ń sọ̀rọ̀ nípa agbára, kò sí ìlú kọ̀ọ̀kan tí ò lágbára tiẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan, bẹ́ẹ̀ bá dé Ondo State, wọ́n ní tiwọn. Bẹ́ẹ̀ dé Ogun State, wọ́n ní tiwọn. Bẹ́ẹ̀ dé Èkó, wọ́n ní tiwọn. Bẹ́ẹ̀ dé Kwara, wọ́n ní tiwọn. Bẹ́ẹ̀ dé kinní kan, wọ́n ní tiwọn. Bẹ́ẹ̀ dé Ọ̀yọ́. So kí mo fẹ́ fàyọ débi wípé ó jẹ́ kí n mọ̀ wípé kò sí ìlú tí ò lágbára, ṣùgbọ́n Mọdákẹ́kẹ́ ó dá yàtọ̀ láwọn nǹkan kan.
Káwa mọ́lé.
Ẹ parọ́.
Ọ̀pọ̀lọpọ̀ òbí ní kó rọ̀ mẹ́ lágbára.
Ṣẹ́rí kinní
Gbogbo ọmọ wa tó wà sùkú karùn-ún alágbára.
Ọ̀rọ̀ ẹ̀ ò ti Ọ̀rọ̀ ẹ̀ ò ti ẹ̀rù jù.
Ọmọ wa bá wa lé.
Ìṣẹ̀ṣe làgbà. Kò ní sítórì kankan mọ́. Mo interview pásítọ̀ kan ní ẹnujọ́ mẹ́ta yìí, mo ní bàbá, mo ní tí wọ́n bá na ìbọn bẹ́yẹ̀ ń lọ lójú ọ̀nà, Fúlàní wá fẹ́ ragabu yín, kí lẹ́ẹ̀ ṣe? Ẹ mọ gbọ́dọ̀ tó sọ o, àwọn oníwọ̀n ti ẹ̀ lè ragabu yín. Mo ní tó bá ṣẹ̀ṣẹ̀ pọ́n tiẹ̀ fẹ́ ragabu yín, kí lẹ máa ṣe? Ah, ó ní ẹ̀mí mímọ́ gbéra. Mo ní tí ẹ bá rá ní mọ́mẹ́ǹtì yẹn, fọ́mọ babaláwo ni yín.
Ẹ ti di babaláwo.
Babaláwo ni yín tẹ́lẹ̀.
Kẹ́ ẹ tó di pásítọ̀.
Kẹ́ tó di pásítọ̀. Lọ́ba rẹ́rìn. Mo níbẹ̀ ṣe wà, wọn lè jí ń gbé. Babaláwo yẹn, pásítọ̀ yẹn ṣe wà confirm fún mi pé wọn lè jí ń gbé. Kí wàá lẹ́ ń fi báìbù
Ìtàgbàlagbà fi ń jẹ ẹ wá fi ń ṣẹ̀tàn jẹ fún wa.
Fọ́mọ Fọ́mọ babaláwo ní ẹ má fi báìbù, ẹ má fi dẹmọ fún wa.
bàbá lérú.
Ṣẹ́gẹ̀tì tí wọ́n bá ní wọ́n yin pásítọ̀ níbọn kọ̀ọ̀ràn, fọ́mọ babaláwo ni.
Mo fowó àtọmọdé ọlẹ́nu ó gbà tán dé Ọ̀wọ̀ tán pa máa jọ rẹpẹtẹ. Pásítọ̀ kan ọ̀yà bọ̀ ló wà ọ̀ra ni.
Pásítọ̀ wa jáde dẹ̀.
Ní Ọ̀wọ̀ ọ̀ra ni ó wá lórí tẹ́ḿpùlù ni.
Ẹ tán bá pa.
Àpagbé ẹgbẹ̀jẹ̀ bó ṣe so lọ tọ́tẹ̀jẹ̀ dálẹ̀ nínú ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀.
Ẹ tán bá ti pa.
Àpagbé ni kò sí ìjọba ò lè bá ìṣẹ́jọ́.
Ó ní mo máa ń sọ fáwọn èèyàn, owó la fi gbélé ayé.
Bẹ́ẹ̀ ni, owó àràgbé ni o. Ẹlòmíì tá à ń sọ pé kó mú 1 million wá, 1 million táwọn Fúlàní bá jí gbé 20 million náà gbà lọ́wọ́ ẹ̀.
Tàbí ká pa.
1 million sì rè, ibi bá ti sògùn 1 million ó ń tọ̀ ó ti lẹ́yìn Ọlọ́run ẹ mú sí kejì ló kù, torí gbogbo tí wọ́n fẹ́ ní ayé ni mo ṣe fún un.
Kí mo fẹ́ fàyọ, at the end of the day, ó wá jẹ́ kí n mọ̀ wípé wọ́n ò bá fowó ra ilé ayé, ẹ mọ̀ pé àìlówó lọ́wọ́ kì í jọ́ kọ́ mo lò sí ọ̀la.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ ṣètùtù fún ọ, ò lò lọ.
Ò lò lọ.
Wọ́n fẹ́ jóògùn fún ọ, kò sówó, bó ló ṣe fẹ́ jẹ́ èèyàn.
Àràgbé sí ilé ayé.
Àràgbé ní àmọ́ ara ilé ayé ìgbé ni.
Àràgbé ni.
So àìlówó lọ́wọ́.
Ìwọ tó rówó ra mọ́tò 20 million, ò ní lè rówó sóògùn 500,000 sí rẹ̀.
Ẹ̀dùkọ́ worst. Ẹ̀dùkọ́ worst.
Lọ́ba sì fẹ́ ṣe patí wọ́n yà girlfriend birthday nu, wọ́n mọ̀ náà bí 2 million.
Mo ẹ tẹ̀ mọ́jà kápùtì ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó bá ti wà nílùú òyìnbó tàbí tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, no matter how tó bá ti rí tọ́rọ́ kọ́bọ̀, mọ́ tọ́jú ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kẹ́mi ẹ̀ ó lè gùn. Torí owó la fi rẹ̀ mí gbé.
Máa tọ́jú ara ẹ̀.
Àràgbé ní ilé ayé, ilé ayé tẹ̀ wọ́n kọ̀rọ̀.
Máa tọ́jú ara ẹ̀. Tó o bá ti tọ́jú ara rẹ̀.
Kọ̀rọ̀ tí ń bẹnu ayé là ń ṣe yìí o.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀rọ̀ tí ń bẹnu ayé ká lè fi pẹ́ ń bẹ̀ ni o là ń ṣe yìí.
Kò sí nǹkan kan tó bá dínú kínní, àwọn pásítọ̀ àwọn ìgbàsẹ̀ jẹ́.
Kò sí tó Ọlọ́run ló lewé ló legbò.
Ó bá jẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ọmọ kan ọmọ ọjọ́.
Bẹ́ẹ̀ ni, mọ́dé bẹ́ẹ̀ wò.
Wà á ní ẹni tó bá ti ṣe báyìí pé kò ní lè dé ọ̀run sinmi.
Bẹ́ẹ̀ ni, ta ló mọ tán sí lọ́run?
Bàbá, wọn á ní kò ní lè dé ọ̀run sinmi.
Ta ló mọ tán sí
Pásítọ̀ kan wà, wọ́n lọ ka mọ́. Wọ́n ṣe gbé pásítọ̀ báyìí, wọ́n gbé báyìí, wọ́n yìnbọn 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 yìnbọn. Pàtó díjọ́ Sunday, pásítọ̀ dẹ̀ ń dúpẹ́ pé òun dúpẹ́, ẹ̀mí mímọ́ ràn ní ọwọ́. Ṣẹ́bi mímọ́ wà ràn lọ́wọ́.
Ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é.
Ṣẹ́gẹ̀tì ẹ̀. So èmi rí gbé gẹ́gẹ́ bí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó simple ni bàbá.
Kábíyèsí Ọlọ́run.
Káàtì ẹ̀ kọ́kọ́ fi ọ̀rọ̀ wípé ẹ báyìí báyìí kò ṣe jẹ́, ẹni tí ọba ti ń gbélé ayé yìí kò gbọdọ̀ jókòó.
Bẹ́ẹ̀ ni.
Torí bẹ́ẹ̀ bá kú, Ọlọ́run kan tó dá padà pé àsìkò ètò padà. Òní ò wà dókété, òní ó di tí ó máa bọ́nú igi lẹ́mọ̀ gbọ́ pé ẹ̀bùrú kan rè, òní ó máa rìn lọ́gànjọ́ òru, òní ó máa rìn
Sọ wá yẹ kọ́ mọ́ rìnrìn ya kiri.
Nígbà tí ọjọ́ rẹ̀ pé Ìlú òlù ni ó máa lọ, ìlú òlù ni ó máa lọ.
Kọ́mọ dòkété, kọ́mọ rìn ya kiri. Kọ́mọ dẹ túnú ọjà.
Bẹ́ẹ̀ ni, ìlú òlù ni ó máa lọ. Àmọ́ wọ́n ti yẹ pé òwò náà fọgbọ́n sí i, bí àjẹbá lóun ọ̀pọ̀ tí wọ́n gan ti lu ẹ̀bì àgbà, tí oṣó bá lóun fẹ́ perí ẹ̀ǹbí o ti làgbèrè pọ̀tà, gbẹ́mìrì bá fẹ́ perí ẹ̀ǹbí wọ́n gan ti lu òmùlẹ̀ àgbà, bó wàá lọ sí fẹ́ kú.
Ok, nílẹ̀ rí ẹran ara ìbùwà.
Bó lọ sí fẹ́ kú? Òótọ́ ni.
Bàbá, ṣé wá rí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá, ó sì tó pè wọn nínú ilé, ó sì tó pè wọn níta lẹ́ẹ̀kan sí. Torí ìdí tó yẹ kí n sọ bẹ́ẹ̀ rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ojú wọn ẹ̀ṣẹ̀ máa ń là ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn kan ojú wọn ò là tẹ́lẹ̀. Bàbá, ẹnìkan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní ojú wọn ò là tẹ́lẹ̀, ó nígbà tó ń tó rí fìrìfìrì lójú tó là.
Ló tó yé o, òye ilé ayé tó
Kò sì ní dáa kó rí fìrìfìrì kójú ẹ̀ tó là.
Bẹ́ẹ̀ ni, kò ní dáa kó fọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n.
Èèyàn máa ń ṣiṣẹ́ lẹ̀ kí ṣòro tó dé ni.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan pè mí lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní tàbá lọ, ẹnìkan pè mí lórílẹ̀-èdè Amẹ́ríkà, bá mi kọ́ tiẹ̀, ẹnìkan pè mí lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní èyìnbó mẹ́ta lòún fẹ́ sínú ilé. Èyìnbó mẹ́ta, ó ní ìyàlé ń gan pé ó wà Nàìjíríà, pé yóò wà Nàìjíríà next week, next month. Mo ní bò ní ọmọ Yorùbá ó ṣe lè fẹ́ èyìnbó mẹ́ta sínú ilé? Èyìnbó mẹ́ta ni èyìnbó ò lè gbà kọ́ fẹ́ ẹlòmíì mọ́ òun apọ́ ni.
Kábíyèsí Ọlọ́run.
Kí lẹ́ẹ̀mọ́ tó ṣe ọ̀rọ̀ wọn ni, ó sì wọ́n rọ̀ ni.
Bẹ́ẹ̀ bàbá wa ṣe fẹ́ yàwó láyé àtijọ́.
Àṣerọ́ ni.
Bàbá wa ṣe fẹ́ yàwó láyé àtijọ́ tá máa ń sun ọ́ pọ̀.
Kò yẹ yín.
Tá máa ń sun ọ́ pọ̀ ni.
Ó sì wọ́n rọ̀ ni. Tí ó bá sì wọ́n rọ̀, ọ̀rọ̀ kẹlú lè ka wọn. Ǹjẹ́ sẹ́ mọ̀ wípé àwí ìfọ̀n báyìí náà ní ti pẹ́pẹ́ yẹn. Bẹ́ẹ̀ yìí bóyá Bẹ́ẹ̀ ni.
alánú fọ́ ní ti pẹ́pẹ́ yẹn. Àgbénú lè gbé Àkànnú lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kọ̀ọ̀kan kúnú ẹlẹ́dẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìgbénú yẹ kó tó fọhùn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọn ò ní fọhùn. Tọ́kọ bá ti ṣe ó dáa ni.
Ló wá jẹ́ kó
yóò di dèdèrè o, àmọ́ ohun tọkọ bá ti ṣe ó dáa ni.
Máa yẹ mọ́ á pè pé bó o ní ó ní kò tó travel lọ Ó ní kò tó lọ lóyìnbó bàbá ló ń ti wá Ìrìn àjò kan.
àfi tẹ̀lé obìnrin mọ́lẹ̀ ni. ìrìn àjò.
Ó lóun ti mọ̀ pé lu òyìnbó ọ̀rọ̀ rọ̀.
Ìní ilé ayé rẹ̀ fi nítumọ̀.
Ẹni tí mo ń sọ yẹn, London ló wà.
Ìjọba tán.
Ìyàwó rẹ̀, ó wá pè mí lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ last week ló ti
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀. Irinṣẹ́ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ nílẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣẹ̀wárí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀. Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́, ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ̀.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Àfi sí àpá yín.
Àfi sí àpá yín.
Gbogbo yìí ti rógò.
Àfi sí àpá yín.